Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí o. Mo kí gbogbo èèyàn ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire. Mo kẹ́yìn màmá yìí, bàbá yìí, brothers and sisters. A kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa o. Ọ̀sẹ̀ yìí, àníbáráyé fọwọ́ tì í. Ọ̀sẹ̀ yìí, àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa o. Gbogbo ibi tí àwọn ẹni ibi tí wọ́n bá sápamọ́ sí nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run á tú wọn ní àṣírí. Àṣírí ẹni bí ò ní bò. Àṣírí ọ̀tá èmi àti ẹ̀yin ìyá yìí, bàbá mi tí ẹ̀ ń wò mí, àṣírí àwọn ọ̀tá wa ò ní bò. Ọlọ́run á bá wa tú wọn láṣìírí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo tuntun ti gbèdé, mo tún gbèdé àwọn àáfà tí wọ́n ń bú àwọn ẹlẹ́bọ, àwọn àáfà tí wọ́n bú àwọn mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń pè wọ́n lẹ́lẹ́bọ lẹ́lẹ́bọ. Àṣírí wọn ti tú. Ẹ bá mi máa ṣí ẹ̀, ẹ bá mi gbé tìràbàyè, ẹ bá mi gbé tìràbàyè lè lẹ́tìkẹ́ ibi tí mo mọ̀ lélẹ́yìí ti ṣẹlẹ̀ ní ìlú Kòròdú ní Ádámọ̀. Mo mọ bẹ̀ dáadáa, kódà mo mọ Central Mosque yẹn, mo mọ mosque yẹn. Àṣírí wọn ti tú o. Wọ́n á máa pariwo ẹlẹ́bọ ni wọ́n, olóògùn ni wọ́n. Àwa tá a já sí, tá a mọ bó ṣe lọ ní gbogbo ayé, àwa sọ fún yín wípé tó bá sọ wípé ẹni tó ṣe ògùn jù, tó ṣe òòṣà jù, tó ṣe ẹbọ jù, àwọn mùsùlùmí ni. Mùsùlùmí ṣe ògùn ju kírísítẹ́nì lọ. I no fear face. Lady K na she dey talk. Muslim wọ́n ṣe ògùn ju kírísítẹ́nì lọ. Muslim wọ́n ṣe ògùn ju àwọn oníṣẹ̀ṣe lọ. Muslim, àwọn lẹ máa bá nídìí ritualist, àwọn lẹ máa bá nídìí oríṣiríṣi iṣẹ́ láabi. Àwọn mùsùlùmí, àwọn òde ló máa tún bọ́ síta tó tún máa pariwo ẹlẹ́bọ ni wọ́n, ológun ni wọ́n, wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣe fá, wọ́n ń ṣètùtù, wọ́n ń ṣe rúmọlẹ̀. Ẹjọ́ ẹni kí gbogbo wọn bọ́ síta kọ́ wá sọ wípé àwọn ò kí ń ṣe àṣejẹ. Ọ̀ǹtún tó máa ń kọ yẹn, kí ló fi ṣe? Kí ló fi ṣe omi ọ̀ǹtún tó ń kọ? Kí ló wà fún? Ọṣẹ dúdú tí wọ́n máa ń bù sínú kọ̀ọ̀kan tó máa ń ka áyà lé lórí, kí ló wà fún? Ewé àtegbò tó ń jó papọ̀, kí ló wà fún? Àṣírí yìí ti tú, gbogbo ẹ̀yin mùsùlùmí ẹni bí, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ máa ń bú àwọn oníṣẹ̀ṣe, tẹ máa ń pè wọ́n láláṣìṣe, ẹ̀yin gangan láláṣìṣe ẹni bí èèyàn. Ẹ bá mi ṣí ẹ bá mi jù sọ́dọ̀ gbogbo àwọn mùsùlùmù. Mi ò ní ẹ má hate mi. Tẹ́nìyàn bá hate mi, tọ́lọ́wọ́ bá hate mi, àbùṣe ti bùṣe. Mi ní ẹ má gbógun tì mí, mi ò ní ẹ má kọjú ìjà sí mi. Tẹ bá kọjú ìjà sí mi, tọ́lọ́wọ́ bá bá mi jà, àbùṣe bùṣe. Ẹlẹ́bọ làwọn mùsùlùmí o. Àṣírí yìí ti tú. Ẹ wá gbọ́, èho ìmáàmù, odidi ìmáàmù Central Mosque ní Ìkòròdú. Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ lóbi wọ́n ní mo mọ ibi mosque yẹn ní Ádámọ̀. Tá a bá ti kọjá Lucky Fibre, tá a ti kọjá kí lorúkọ next bus stop yìí o? Ó tójọ́ mẹ́ta díẹ̀, ó pa mi lórí. Ádámọ̀ ní next bus stop, ká tó wà máa lọ sí Ìmọ̀ta, ká tó máa lọ ságbọ̀wá. Central Mosque kì í ṣe mọ́ṣáláṣí kékeré o. Ádámọ̀ kò ń ṣe ìlú kékeré ní ìlú Ìkòròdú o. Ẹ lọ Google, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Ìkòròdú. Ádámọ̀ ò kì í ṣe ìlú kékeré, ìlú ńlá gidi ni, tó jẹ́ pé left and right, front and back báyìí, òun ládámọ̀ tóbi ló wà. Central Mosque Ádámọ̀ bó ó tóbi, ó kọjá bẹ́ẹ̀. Odidi imam tó ń pè wọ́n fún wọn ní Central Mosque Ádámọ̀ ní Kòròdú, òun lọ́ka orí èèyàn tútù mọ́ lọ́wọ́. Tí irú ìmáàmù yẹn bá bọ́ síta ń sìn, á máa bú àwọn oní ìṣẹ̀ṣe, á máa pè wọ́n láláṣìṣe, á máa pè wọ́n lẹ́lẹ́bọ. Ẹ bá mi bi chief ìmáàmù Ádámọ̀ wípé kí ló ń fi orí tútù èèyàn ṣe? Gbogbo ìwé ìròyìn ti gbé ní ìlú Èkó, gbogbo ìwé ìròyìn ló ti ṣe kí ni, ló ti gbé. Ẹ bá mi bi ìmáàmù léèrè pé kí ló ń fi orí tútù ṣe, orí èèyàn, orí èèyàn, woman being head, lọ́wọ́ àwọn mùsùlùmí burúkú, àwọn mùsùlùmí ẹni bí àwọn oníkàtìkàtì ẹ̀sìn, àwọn oníjàgídíjàgan, àwọn alákatakítí. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ jájọ gbọ́, ẹ jájọ gbọ́, nítorí ká má bàa ní copyright mi ní show fídíò yẹn, but ẹ máa gbọ́ àwòrán ìmáàmù òun lẹ́ ń wò lójú amúhùnmáwòrán mi. Ọwọ́ ti tẹ̀ wọ́n, ọwọ́ pálábá wọn ti sége. Àwọn tó ń búyàn láláṣìṣe, kò sí ohun tí wọn kì í sọ sí àwọn mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe tán. Kò sí èébú tí wọn ò kí ń bú àwọn oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe gidi kò kí ń pààyàn, kó ń ba tèèyàn jẹ́. Ifá kì í ṣèkè, Ọ̀rúnmìlà kì í dalẹ̀. Rere ni Ifá, àwo mímọ́ ni àwo Ifá. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin láláṣìṣe ẹ̀sìn, ẹ má bínú, kì í ṣe gbogbo yín o. Ẹ̀yin ìyá mi, alájà, alájì, ẹ má bínú o. Bí mo ṣe sọ̀rọ̀, ó dùn mí ni o.
Fídíò tí mo rí, ó dùn mí because ẹnu wọn ló máa ń dùn, ẹnu wọn máa yọ bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ tó bá ti ń ṣe wáàsí. Wọ́n á máa bú àwọn kan lọ aláṣìṣe ẹ̀sìn, àwọn ẹni èṣù, àwọn ẹni kíní kan mí ìwà àwọn gangan lẹ́ni èṣù. Ẹ wá bá wa gbọ́ bó ṣe ṣẹlẹ̀, ó yá.
Ayé le o. Wọ́n ká orí òkú tútù mọ́ ìmáàmù àgbà mọ́ṣáláṣí Ádámọ̀ lọ́wọ́ ní Kòròdú.
Àgbà mọ́ṣáláṣí.
Kò sẹ́ni tó máa gbọ́ ìròyìn ọ̀hún pé wọ́n ká orí òkú tútù mọ́ ọwọ́ ìmáàmù àgbà mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan tó wà lágbègbè Ádámọ̀ nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó, Àlùfáà Babalọ́lá, tí ẹnu kò ní yà. Kò sóhun méjì tó mú kọ́rọ̀ ìmáàmù ọ̀hún máa ṣe àwọn èèyàn ní àhín ju pé wọn kò rò pé ẹni tó ń kírun tó sì ń darí àwọn ẹlẹ́sìn lè hu irú ìwà láabi ọ̀hún, pàápàá jùlọ nígbà tó jẹ́ pé ọ̀pọ̀ ló ń fi ìwà rẹ̀ ṣe àwòkọ́ṣe láàrin ìlú pé ẹni gidi ni.
Ṣé ń gbọ́? Ṣé ti gbọ́?
Ṣùgbọ́n ṣe lọ́wọ́ àwọn olùgbé agbègbè náà tẹ̀ ẹ́ pẹ̀lú orí òkú tútù lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù kínní ọdún 2024 yìí.
Fresh head.
Nígbà tí wọ́n sì bí léèrè kí ló fẹ́ẹ́ fi orí ọ̀hún ṣe tí kò lè sọ̀rọ̀ ni wọ́n fà á lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ pé kí wọ́n ṣèwádìí lẹ́nu rẹ̀.
Èho chief imam.
Aláròyé gbọ́ pé ìmáàmù Babalọ́lá yìí ló máa ń ṣáájú ìrun kíkí fáwọn aráàlú náà ní mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan tí wọ́n ń pè ní Ádámọ̀ Central Mosque tó wà lágbègbè ọ̀hún.
Ṣé ń gbọ́? Very big mosque.
Yàtọ̀ sí ìmáàmù Babalọ́lá tí wọ́n mú pẹ̀lú orí òkú tútù lọ́wọ́ rẹ̀, wọ́n tún fọwọ́ òfin mú àwọn mẹ́rin kan tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀gbẹ́ni Ayọ̀ tó ń gbé ládùúgbò ibi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé sọ pé ọdún 5 òun rèé tóun ti mọ ìmáàmù Babalọ́lá yìí, ṣùgbọ́n òun kò mọ̀ pé iṣẹ́ láabi kún ọwọ́ rẹ̀ rárá àfìgbà tọ́wọ́ tẹ̀ láìpẹ́ yìí.
Ṣé ń gbọ́? Ẹ bá wa share. Ẹ jẹ́ káwọn alákatakí tí kò wá gbọ́.
Ó ní àṣé kì í ṣe gbogbo àwọn ìmáàmù tá à ń kírun lẹ́yìn wọn lọ́wọ́ wọn mọ́ rárá.
Àṣírí wọn tú.
Ọ̀pọ̀ ló ń kírun lẹ́yìn ìmáàmù Babalọ́lá yìí, ṣùgbọ́n tí wọn kò mọ̀ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ kò dáa rárá. Ọwọ́ ọmọọṣẹ́ rẹ̀ kan ni àwọn aráàlú ká orí òkú ọ̀hún mọ́ lọ́wọ́. Wọ́n lù ú díẹ̀, ó sì jẹ́wọ́ fún wọn pé ìmáàmù Babalọ́lá ló rán òun. Wọ́n mú dé ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ tí í ṣe ìmáàmù yìí. Òun pàápàá kò sì ṣe àwọn èèyàn ní wàhálà rárá tó fi jẹ́wọ́.
Ó bá jẹ́wọ́. Ó bá tán.
Níṣe ló ń wò pàkópàkó bíi màálù tó rọ́bẹ.
Bí orí ẹran.
Àwọn aráàlú tínú ń bí sì ti fi lílù dá bátànì sí i lára kí wọ́n tó fà á lé àwọn agbófinró lọ́wọ́.
Ó pẹ́ kó tó pa.
Nínú fídíò kan táwọn èèyàn àdúgbò tó mú un gbé sí orí ayélujára ni wọ́n ti ní kí ọkùnrin náà tú orí òkú tó kó sínú àpò náà dà sílẹ̀ kí àwọn èèyàn lè rí i pé lóòótọ́ ni ohun tí wọ́n ń sọ.
Kì í ṣorí òkú pé yọkọ o.
Wọ́n ti lù ú débi pé ẹ̀jẹ̀ ti ń tọ́ níbi ẹ̀gbẹ́ ojú rẹ̀. Kódà wọ́n tún bá àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ kan lọ́dọ̀ rẹ̀ lásìkò tí àwọn aráàlú ya lọ sílé rẹ̀. Gbogbo wọn pátá ni wọ́n ti fà lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn sọ pé lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà wáyé ní Ádámọ̀ nílùú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó.
Ṣé ń gbọ́? Olórí burúkú wọn wá bọ́tà sí wọn ní irọ́ ni.
Bẹ́ẹ̀ ló gbóṣùbà ńlá fáwọn aráàlú náà pẹ̀lú iṣẹ́ ojúlalákànfí ń ṣọ́rí tí wọ́n ṣe àti bí wọn kò ṣe ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn fún ìmáàmù àgbà ọ̀hún àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo tí wọ́n rí mú lórí ọ̀rọ̀ náà pẹ̀lú bí wọ́n ṣe fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró wa fi dá gbogbo àwọn aráàlú náà lójú pé àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìmáàmù Babalọ́lá, táwọn sì máa fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ lórí ohun tó ṣe yìí.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn.
Ṣé ti gbọ́? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ti gbọ́? Tó bá bí mùsùlùmí kọ́kọ́ dá Àlìfùlání, ẹ̀yin lẹ máa ń sábà ṣe kiri, ẹ wá defend àwọn Muslim tí wọ́n. Èmi lè dígé ìfẹ́ Olúwa ṣò. Mo wá ń sọ fún yín torí bí mo ṣe wà yìí, ara ń kan mí. Tí wọ́n bá bí ẹni mùsùlùmí kan dá kó bọ́ta wá defend, ṣé mo pẹ́ gúdù níbi ká máa defend? But inú mi dùn wípé ọ̀gá ọlọ́pàá Benjamin ó ti testify sí wípé òótọ́ ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Kì í ṣe orí èèyàn ẹyọ kan ni wọ́n ká mọ́ àwọn people yìí lọ́wọ́. Wọ́n di orí èèyàn sínú àpò, a whole chief imam. Kábíyèsí rẹ̀ wọ Elédùmarè. A ní wọ́n fi ẹ̀sìn brainwash wa, ẹni wọ́n fi ẹ̀sìn brainwash wa. A ní wọ́n kàn fi ẹ̀sìn tàn wá jẹ ni, ẹni wọ́n fẹ̀sìn tàn wá jẹ. Ẹjọ́ kí ni ká ti pélé gbogbo ọmọ lẹ́ káàárọ̀ ojíire? Inú àyà wo ló wà? Inú àdéhìsì wo ló wà nínú Kùránì wípé gé orí ọmọ làkejì ẹ? Orí tí wọ́n ká mọ́ àwọn people yìí lọ́wọ́, kí ni wọ́n fẹ́ fi ṣe? Nǹkan tó fẹ́ fi ṣe yẹn, inú Kùránì wo ló ti ló wà pé kí wọ́n lò bẹ́ẹ̀?
Tó bá jẹ́ pé Kùránì yìí pé, Kùránì yìí mọ́, ẹ má bínú, tó bá jẹ́ pé Kùránì yìí pé, Kùránì yìí mọ́, kí ni ẹ fẹ́ fi orí èèyàn ṣe? Kí ni Kùránì yìí kọ yín pé kẹ́ fi orí èèyàn ṣe tẹ́ fi lọ gé orí àwọn ènìyàn jọ? A whole chief imam, tó bá di àsìkò Yídì, thousands of people ló máa wà lẹ́yìn ẹ̀ tí ó máa kírun. Tó bá dijọ́ Friday, thousands of people ló máa wà lẹ́yìn ẹ̀ tó máa wá kí jímọ̀, because kì í ṣe small mosque ní Ádámọ̀, mosque ńlá ni sẹ́ẹ̀. Mo níbi tí mo mọ̀ ni, mọ́ṣáláṣí ńlá ni. Tó bá dijọ́ Sunday, thousands of people ló máa wà bẹ́ẹ̀ tó máa ṣe àsàlátù. Wọn kì í miss àsàlátù. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ wo bó ṣe ká orí èèyàn. Ẹ̀yin wèrè kan wá bọ́ sílẹ̀ lẹ́fẹ̀ẹ́ wá defend ẹ̀. Ẹ wọ́n máa ní ẹ̀kọ́ bàbá mùsùlùmí lórúkọ jẹ́ alẹ́lẹ́bọ ní yàbẹ̀ ṣí èrè ni. Ológun ní gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ ọmọ àlè. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ ọmọ àlè, mọ́ là ó mo láwọn ìyá àwọn bàbá bí àwọn aláàjì mi ní Amẹ́ríkà, àwọn alájà mi ní UK. Àwọn yẹn mùsùlùmí gidi ni wọ́n, wọn ò ń ṣe oògùn. Bẹ́ẹ̀ ni, I'm proud of them. Bó ṣe rí gbogbo èyí tẹ máa ń bọ́ta, tẹ máa ń takò ẹ̀sìn yẹn, gbogbo yín lẹ ní skeleton nínú cupboard. Lady K ló sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ máa jókòó tí màá ta yín nínú ọdún yìí. Wàláì, tẹ bá ṣàtìrí ibi tó bá ti ń búra wọn, ẹ máa jù sí mi kí wọ́n máa bá wọn analyze ẹ̀. Máa jókòó sórí màtá yín lọ́dún yìí. Ẹ̀yin lẹ máa sọ wípé aláṣìṣe ni wọ́n. Ohun tí a gbójú bá ní ilẹ̀ káàárọ̀ ojíire, àwọn mùsùlùmí dẹ̀ fẹ́ pa àṣà àti ìṣe wa run. Àwọn mùsùlùmí náà ni wọ́n sọra wọn di ọmọ àlè tí wọ́n lọ tójú bọ ìṣẹ̀ṣe, tí wọ́n fi ń ṣe nǹkan burúkú, tó fi wá ń pè wọ́n láláṣìṣe, tó fi sọ wípé èèyàn burúkú làwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe ò kí ń ṣe èèyàn burúkú. Ẹ yé deceive wa mọ́, èèyàn dáadáa ni wọ́n. Gbogbo ẹ̀yin ọmọ kọ́kọ́ tún òjíire, èmi Lady K sọ fún yín wípé àwọn oníṣẹ̀ṣe gidi, wọn ò kí ń ṣe èèyàn burúkú. Èèyàn tó yẹ ká máa fi irú wọn tọrọ láwùjọ ni wọn. Àwọn ọmọ àlè bí àwọn Yusufu, Jamiu, Abdullahi, Abdulgafaru, Abdulwahabu, Abdulmuhamedi, Abdulfaruku, àwọn tó bà ìsìlámù, tó bà ìṣẹ̀ṣe jẹ́ nìyẹn. Àwọn tí wọ́n ṣe kí ni? Àwọn tó bà ìṣẹ̀ṣe jẹ́ nìyẹn. Àwọn abudu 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 abudu, àwọn fúfúfúfúfúfúfú ẹ, àwọn mùsùlùmí tí wọ́n bà ìṣẹ̀ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ orúkọ ìmáàmù tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, mo kí yẹn káàbọ̀ o. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń dé, ẹ máa bá mi share fídíò, yóò ní gùn. Ẹ máa bá mi jù ní lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bá wa jù káàkiri. Ẹ ti jẹ́ ṣé gbogbo èyí tí ọ̀rọ̀ àwọn mùsùlùmí tó ń da ilẹ̀ Yorùbá láàmú tó ká lára, ẹ mọ̀ share kiri. Ẹ̀sín àti àbùkù òun lè jẹ́ fún wọn, because wọ́n máa sọ wípé àwọn làwọn pé, wọ́n máa sọ pé àwọn làwọn yẹ, wọ́n máa sọ pé ẹ̀sìn títa àwọn nìkan ló tọ̀nà. Ẹ̀sìn tó jẹ́ wípé ṣe lẹ́kọ̀ọ́ fi ṣe camouflage, iṣẹ́ burúkú ló kọ́ wọ́ yín. Ẹ kò fi ẹ̀sìn ìsìláàmù, ẹ kò fi bojú ní iṣẹ́ ibi lẹ̀ ń ṣe. Ẹ̀yin iná lẹ̀ ń dóyàwó oníyàwó, ẹ̀yin ilẹ̀ ń gba kádàrà oníkádàrà. Bóbìnrin kan bá níṣòro lu òyìnbó, bó bá ti lè pè yín báyẹn, máa gbá wọn wọ gbóná, ẹ máa gbá wọn títí ẹ tún gbá ògo lára wọn. Ẹ̀yin mùsùlùmí náà ni, ẹ̀yin náà ni. Ẹ̀yin dẹ̀lẹ́ máa bọ́ síta, lẹ́ máa láwọn kan wọ́n ń jalè, àwọn kan kíní kan ni wọ́n ṣebí. Tó bá jẹ́ pé ó possible ni, sorry to say this, ó yẹ kó pa ẹ̀sìn ìsìlámù òun tó finally kúrò ní Nàìjíríà, Nàìjíríà as a whole, because ẹ rí pé gbogbo àwọn Boko Haram yẹn, Muslim náà ni wọ́n. Gbogbo Boko Haram pátápátá, gbogbo àwọn kidnapper, ẹ sọ fún mi, ẹ bá mi kọ sí comment section, ṣé ẹ rí Christian rí kó kidnap? Ṣé ẹ rí Christian nínú àwọn Boko Haram? Ìbéèrè ni, ṣé ẹ rí Christian nínú Boko Haram? Ṣé ẹ rí oníṣẹ̀ṣe nínú Boko Haram? Ṣé ẹ rí oníṣẹ̀ṣe nínú kidnapping? Ṣé ẹ rí Christian nínú kidnapping? Àwọn mùsùlùmí burúkú yìí náà ni. Àwọn mùsùlùmí burúkú yìí náà ni. Àwọn ọmọ àlè ẹ̀sìn, àwọn ọlọ́mọ àlè ẹ̀sìn yìí, àwọn yìí náà ni. Wọ́n fi ẹ̀sìn àjòjì, wọ́n fi da ayé láàmú, wọ́n fi da ilẹ̀ láàmú, wọ́n járe mọ́mí. Wọ́n máa láwọn holy, àwọn làwọn pé àwọn ní kinní kan, àwọn kan lẹ́lẹ́bọ, àwọn kan lolóògùn. Ẹjọ́ ìmáàmù, gbogbo ẹ̀yin tó kù, àṣírí yá tú. Mo ti sọ fún yín, ọdún yìí, ọdún ayọ̀ ní ọdún yìí, ọdún ẹ̀sìn fún ẹni bí ní ọdún yìí, ọdún ẹ̀sìn ni fún gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi sẹ̀. 2024, ó máa lẹ́tìkẹ́, ó máa kọjá. Be careful.
2024 rẹ́rẹ́ arún lálàálù kùtùpọ̀ awu fún gbogbo ẹ̀yin oníṣẹ́ bí. Ẹ wo, ṣe rí bàṣírí ẹ̀yin pásítọ̀ burúkú náà bó ṣe mọ́ ọ tún ni. Ẹ lọ dé, tó bá ti tú, èmi Lady K máa rán yín létí ọjọ́ èní. Today is January 22 tí mo sọ ọ̀rọ̀ yìí. Màá rán yín létí pé ṣé mi ò sọ ní January 22? Ṣé rí ọdún yìí, ẹ sì máa ká orí èèyàn mọ́ pásítọ̀ mọ́ lọ́wọ́, tí pépà máa gbé, tí rédíò máa gbé. Aláròye ló gbé eléyìí sìn. Ẹ máa tún ṣì gbọ́ gbogbo àwọn àáfà àti tó gbàyàwó oníyàwó. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ wìnrìnwìnrìn. Ó jẹ́ wojọ́ tí máa wá ṣe live show fún yín lórí Facebook o. Ó ní program kan tí mo fẹ́ gbé wá, kẹ́ wá gbọ́ tàwọn pásítọ̀ náà tí wọ́n sọra wọn di gay. Hey! Mo gbọ́ program yẹn báyìí, ara mi bù máa sọ pé kí leléyìí, kí leléyìí? Pásítọ̀, pásítọ̀, gbogbo àwọn ọmọkùnrin ìjọ ẹ̀ ni wọ́n dẹ̀ jọ ń bára wọn sùn. Gbogbo àwọn youth youth, ẹdúró lókè la kò sí ní ìlú Nàìjíríà náà. Ìlú Nàìjíríà ṣe wá kún fún ẹ̀gbin àti àbùkù àti ẹ̀sìn ìwà ìblábi? Kí ló dé tó jẹ́ pé ẹ fi ẹ̀sìn, ẹ dẹ̀ fi bà títí ayé ara yín jẹ́ ní ìlú Nàìjíríà yẹn? Bí babaláwo ṣe ń ṣe títí ẹ̀ ní pásítọ̀ ṣe tiẹ̀, ẹ̀yin méjèèjì yìí náà láládọ́wọ́. Ẹ̀yin ẹlẹ́sìn méjèèjì yìí, Kírísítẹ́nì ni mí o, àmọ́ ẹ̀yin ọmọ àlè nínú pásítọ̀ àtàwọn àáfà, ẹ fi ẹ̀sìn méjèèjì yẹn dẹ̀ fi ń ba ayé jẹ́, ẹ dẹ̀ fi ń báyọ̀ nínú jẹ́, ẹ fi ń dójú tìyàn. Mo sọ náà gbà tí mo ka Bíbélì mi débi tí Ọlọ́run kọ sí nínú Bíbélì pé inú òun bàjẹ́ gbà tóun dán ọmọ aráyé tán. Mo wò pé àkí ló ṣẹlẹ̀? Àṣé torí ìwọ́wọ́ yìí náà ni. Mo wò pé à kí ló dé sínú bàbá ìbàjẹ́ nígbà tó dá dúdú àti pupa, tó dá àwọn ènìyàn tán? Kí ló lẹ tó báyìí? Àṣé torí iṣẹ́ burúkú tẹ̀ ń ṣe ni. Ibo ni Bíbélì ti rán yín wípé kẹ mú ọkùnrin ẹgbẹ́ yín, kẹ máa kóbá sùn fún? Ibo ni Bíbélì ti sọ bẹ́ẹ̀ fún yín? Àwọn pásítọ̀ lélẹ́yìí o, máa gbé wá o. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. A máa gbé wá o, ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀. Ẹ̀yin pásítọ̀ yìí náà ni ọkùnrin, gbogbo àwọn boys tó wà chọ́ọ̀chì ni pásítọ̀ ń bá sùn, ni pásítọ̀ ti kọ́ bọ́ ṣe máa bára wọn sùn láti ìwòdì, tó máa fokó ara wọn ṣeré, tó máa sọ́kòókó ara wọn. Táṣìírí àwọn yẹn náà ti tú báyìí. Same thing àwọn babaláwo, àwọn àáfà, sọ́rí ìjàre, ẹ̀yìn oníṣẹ̀ṣe, same thing àwọn àáfà. Pásítọ̀ inú lẹ máa gbọ́ wípé ìgbà tó máa ṣe foundation ṣọ́ọ̀ṣì, èèyàn lórí mọ́lẹ̀. Àwọn àáfà lẹ máa gbọ́ wípé orí èèyàn ni wọ́n fi fọkọ mu. Kí ló dé? Ẹ̀yin ìyá yìí, bàbá, à ń bọ̀ àti ìdè. Tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe, ẹ bá mi jò fún gbogbo àwọn wèrè alákatakítí ẹ̀sìn tí wọ́n ń da Nàìjíríà láàmú, tí wọ́n jẹ́ kí íńtánẹ́ẹ̀tì sinmi. Ẹ Lady K nàbí tọ́ka tó bá ti bí yíre, ẹ bọ́ta kẹ wá ṣe show fún mi. Ayé yé ẹ̀ ní jẹ́ tán. Ẹ̀yin ni máa fi bẹ̀rẹ̀ violence ní 2024. Tó bá ti bí yíre, ẹ bọ́ síta, ẹ wá ṣe show fún mi. Ẹ jọ, tẹ́ bá ti rẹ jù sí mi, máa fi yín ṣe violence ẹ ní 2024. Ẹ mọ̀ pé mi show fàájì mo ń ṣe láti gbà yìí. Máa forí yín, máa fi ṣe kíni, máa fi lùlù for 2024. Ẹ bá ṣí ẹ fún wọn pé mo ní àṣírí gbogbo àwọn alá gbogbo ẹni tẹ́ bá ti rí lórí social media tó bá ti ń jíjà ẹ̀sìn nínú àwọn mùsùlùmí yẹn, àwọn tó lórí èèyàn nìyẹn. Àwọn gbogbo wọn ló lórí èèyàn. Gbogbo àwọn mùsùlùmí tó ń jà lórí social media, gbogbo wọn ló lórí èèyàn. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo wọn lóníṣẹ́ bí, gbogbo wọn ló ń ṣoògùn. Ẹ mo sọ, mi ò kó jẹ, mi ò dẹ̀ sọ́rì, kò ní dáa fún yín, ẹ̀yin wèrè ẹ̀dá. Ẹ jọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Lady K, calm down. Ẹ ó ti gbá lára mi, ó ń gbá lára mi. Ẹ bá mi ṣí ẹ. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Àṣírí gbogbo àwọn ẹni bí yẹn kò ní bò, ó máa tú ni. Ẹ má gbàgbé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá wà ní ìlú Canada, tí ẹ fẹ́ send owó ránṣẹ́ sílé, ẹ lọ download Lemfi app. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ download Lemfi app. Dọ́là tuntun ti lọ sókè o, 1,000 Canadian dollar, 1 Canadian dollar ó ti di 1,000 plus. 1 Canadian dollar, 1,000 plus. 1 US dollar, 1,003 something. Ìyẹn náà tún yapa. So ẹ lọ download ẹ, kẹ́ lo Lemfi app, kẹ́ fi send owó sílé. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL, ẹ ó fẹ́ pa mi lórí àtẹ̀mọ́ tó yẹ ká polówó ó lẹ́tìkẹ́ lẹ́ẹ̀ TL Herbal, iléeṣẹ́ TL Natural Herbal. Tẹ́ bá fẹ́ ra manpower, jẹ̀díjẹ̀dí, high blood pressure, diabetes, rheumatism, flat tummy, body pain, àgúnmu àtàgbóni, ẹ pè mí. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tí àwọn yìí ti fẹ́ sá lọ 2024, Èmi Lady K sọ fún yín pé tẹ bá dóyàwó yín dáadáa, kò ní fi yín lẹ̀ láyé àti láyé. Kẹ má lówó lọ́wọ́, ẹ ṣáà máa nà án ní kòbókòkó lórí bẹ́ẹ̀dì lójoojúmọ́. Ẹ mọ̀ do dáadáa, ẹ mọ̀ do. Ṣẹ́rọ́dún ta wà yìí, bá ṣírí àwọn ẹni bí ṣe ń tú, bẹ́ẹ̀ làwọn obìnrin náà láì kókó sí i. Èmi gan tí mo wà bí, Ọlọ́run má yọ ọ̀rọ̀ okó lọ́wọ́ mi. Ẹ Ọlọ́run má ṣe kiri, má yọ ọ̀rọ̀ okó lọ́rọ̀ mi. So ẹ̀yin daddy, tẹ́ bá lówó lọ́wọ́, ẹ lọ ra manpower, ẹ máa lò ó níléeṣẹ́ tí yẹn national bá. Ẹ dóyàwó yín dáadáa, ẹ dó wọn dáadáa. Tó bá rán lówó gan pàápàá gan, wọ́n á gbowó ọwọ́ ẹ̀, wọ́n wá fi bọ́ yín ni. Bẹ́ẹ̀ ni wọ́n á ṣe kí ni, wọ́n á gbowó ọwọ́ ẹ̀, wọ́n wá fi bọ́ yín. Wọ́n ò ní ever fi yín sílẹ̀ láíláí, because nǹkan kan tí obìnrin fẹ́ràn jù ní ayé yìí lẹ́yìn ọmọ, okó ni. Lẹ́yìn ọmọ, okó ni. Obìnrin tó bá sọ pé òun ò fẹ́ràn okó, kó nà ká fàárí ẹ̀ sókè. Pretend ní pé ẹ wo èmi kẹ nígbà tí mi ṣe níṣekúṣe. Irọ́ ni o. Ẹ jẹ́ kó dórí bẹ́ẹ̀dì tán, ẹ ràn kó ṣẹ́yẹ́ yọjú yẹn, dúdú yẹn máa disappear, funfun ló máa kù. Ó dẹ̀ lóun ò fẹ́ràn okó. So ohun tó nífẹ̀ẹ́ jù nìyẹn. Ẹ má jẹ́ kí wọ́n kàn yín o. 2024 la wà o, kó má jẹ́ pé ó máa kàn yín náà o. Ẹ àwọn kan wà níta, wọ́n ló kó wọn òróbìnrin dò. Ẹ má jọ dóyàwó yín o. Ẹ lọ ra àgúnmu manpower ní iléeṣẹ́ tí yẹn natural herbal. Ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number wọn. Ẹ̀yin tí a bá fẹ́ lo referral code mi láti fi send owó láti Canada, láti America, referral code mi lẹ́wọ̀ lókè program yìí. Ojú òní tiwa, ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí. Iléeṣẹ́ Danari Skin Care náà, èyí tẹ́ fẹ́ lo cream tó dáa, iléeṣẹ́ Danari Skin Care, ẹ pè mí kí n fún yín phone number títí wọn náà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé o, ẹ subscribe sí YouTube channel mi, ẹ dẹ̀ turn notification bell yín sílẹ̀. Ojú òní tiwa, okó yín ò ní kú o. Gbogbo ẹ̀yin daddy mi, àmín. Mo bá yín ṣàmì, mo gbé tó àdúrà mi. Ó dàbọ̀.